Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀.
Ogun Mọdákẹ́kẹ́ la fẹ́ lọ jà yìí.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti ṣe tán láti kú?
Bẹ́ẹ̀.
Rárá o, èwo ni kú? Àìgbà wo ni má kú yóò ní padà wá?
Kú kẹ̀, ikú kẹ̀. Olúwa mi, kí ni àdé.
Ṣé mo pé tá a bá ń lo ogun, tá a bá lo ogun, ó láwọn orin kan tá a máa ń kọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó yá, ìwọ fún wa ní orin.
Ogun ìjà.
Fún wa lórin.
Kólóbá kólóbá, ogun tó le, ogun náà jẹ̀ǹjẹ̀, kólóbá kólóbá, ogun tó le.
Ìgbà wo ni má kú ẹ̀ ò ní padà wá kú sí báyìí?
Olúwa mi.
Ìgbà wo ni má kú ẹ̀ ò ní padà wá kú sí?
Olúwa mi.
Torí nígbà tá a ti kúrò ní ìsìn, ogun ti ń gbóná jẹjẹ mọ́ ẹ.
Àìtí lè kú.
Èmi ò lẹ́nu méjì o, má jẹ́ ogun ogbóná, dákun fún wa lónìí ní ìyàrá, èmi ò lẹ́nu méjì.
Ẹ ṣe ọ̀gá àgùn mi o. You are Yahweh. You are Yahweh. You are Yahweh.
Kò sí ìgbà tó ní padà ya wèrè lójú ogun.
Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́. Wọn léwo ni.
Orin à ń bèrè orin ogun oníyọ̀ àyáwé.
Àṣẹ bẹ́ẹ̀.
Kódà àwa orin kankan mọ́, àní ìdòrí ẹ mọ́, ẹja máa lọ, ogun ti yá. Èmi ló yìnbọn ló ṣe ẹ̀.
Àwọn alábí mo pè wájú Ọlọ́run.
Ògún fẹ́ pa ẹ́ ni.
Ògún bí sí fún ọ̀gá.
Kí ló èwo irú nọ́ńsẹ̀sì ló bá mi fà yẹn, máa bẹ́ orí ẹ̀ dànù ni.
Ṣé mo mọ ní? Ṣé mo mọ ní? Ẹ bẹ́ mi ní? Ṣe bí mo ṣe bí àwọn arábí ni.
Àwọn arábí ò mọ àwọn arábí lójú mi sọ fún yín. Ọpọlọ ò sọ fún ẹ àbí?
Nǹkan tẹ́ ní pé mo wà lára wọn ló wà lẹ́yìn yìí náà ọ̀gá.
Kí ló wà lẹ́yìn dádì ẹ?
Àmì.
Àmì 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 orí bú wo?
Àmì ìdánimọ̀.
Aṣọ ẹ̀dà.
Ọ̀gá. Ṣé ló bá ṣe ń bi ní nìyẹn o? Àwọn arábí ni o, ọpẹ́lọpẹ́ ànábì ló jẹ́ mórí délé. Wọ́n mú mi síkú.
Wọ́n mú ẹ síkú àwọn wo?
Àwọn bóyá bíi àmì.
Àwọn dá omi.
Dá omi.
Kí ló wá dé tí wọ́n pa ọ́?
Ọlọ́run ló yẹ mí, wọ́n fẹ́ lọ́ mi jẹ ni bí ọ̀kà.
Irú Ọlọ́run wo?
Ànábì.
Ó yẹ kó pa ọ́ ní ká ló ti pa ọ́ ní ó yẹ ìwà yìí mí bọ̀ mí báyìí.
Ọ̀gá ṣe rúkúrú mi ní, ṣé mo mọ̀ pé yìí ni?
Ìgbà wo ni má pọ̀ ní padà kú lójú ogun yìí pẹ̀lú gbogbo ọlọ́dà tó ń ṣe yìí? Ó yẹ gbàbí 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 gbàgbà bẹ̀. Jẹ́ kí n gbà. Níbo ló ti níbo ni wọ́n ti ń bọ̀?
Olúwa mi, nǹkan ti bàjẹ́ o.
Nǹkan bàjẹ́ kẹ̀?
Nǹkan ti bàjẹ́.
Kí ló bàjẹ́?
Olúwa mi, àwọn ará dà mí ni.
Àwọn ará dà mí, aṣọ tiẹ̀ dà.
Olúwa mi, ọpẹ́lọpẹ́ Elédùmarè ni o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Wọ́n ní.
Olúwa mi. Ẹ ti ya wèrè o, ẹ mọ iye tí mo fi import aṣọ sá. Aṣọ oògùn yẹn, ẹ mọ iye tí mo fi gbà á.
Olúwa mi, ẹ̀mí tèmi ò wá nítumọ̀ sí ní, ẹ̀mí aṣọ ló wá nítumọ̀ sẹ́yìn.
Kí ló wà lẹ́ẹ̀mí tiẹ̀? Kí ló kàn mí kan ẹ̀mí rárá? Ó yẹ kó pa ẹ́ nínà. Ẹ wo lórí burúkú ẹ.
Olúwa mi.
Ẹ dúró. Eléyìí mà fẹ́ farajọ àwọn ọ̀dà omi.
Olúwa mi. Kì í ṣe pé ó fẹ́ farajọ wọ́n, àwọn dà omi gángan ni. Àwọn dà omi. Olúwa mi.
Ó mà jọ ohun mi dẹ́ sí. Sáré lọ, sáré lọ kọ́lọ́wọ́. Wèrè yìí mà tó fẹ́ farajọ àwọn ọ̀dà omi. Ogun tán.